Labalábá ni wá o, ẹ̀gún wọn láyé.
Ìbà.
Ẹ̀gún wọn láyé.
Ìbà lọ́wọ́ akọ́dá, ìbà lọ́wọ́ aṣẹ̀dá.
Labalábá ni wá.
Ìbà lọ́wọ́ aṣẹ̀dá adẹ́dá.
Labalábá ni wá.
Ọba Èdùmàrè.
Káyé dákun mọ́ fà.
Ọba tó mọ̀ wá, ọba tó mọ̀ wá.
Àní
Ọba tó mọ̀ wá, ọba tó mọ̀ èrò ọkàn gbogbo wa.
Labalábá ni wá.
Ọba Èdùmàrè, ọba tó mọ̀ tó ń sọ kúlúkúlú nínú ọ̀kan kó wà wá.
Labalábá ni wá o, ẹ̀gún wọn láyé.
Mo ṣe bẹ́ẹ̀ kí ìlọ́kùnrin, mo kí ìlóbìnrin.
Káyé dákun mọ́.
Mo kọ́mọdé ilé bẹ́ẹ̀ mo kágbà.
Ṣẹ́rí làbá.
Mo kẹ́ni rírí, mo kẹ́ni tí ń rí.
Kì í ṣe labalábá.
Mo kẹ́ni mo mọ̀, mo kẹ́ni tí ń mọ̀.
Tó bá di ìgbòlẹ̀gùn.
Mo kẹ́ni mo mọ̀ tí ń mọ̀ kọ wọn.
Labalábá èèyàn ibùn tó bá.
Òkú nìkan níyànmọ́ tiẹ̀ lódì.
Káyé dákun mọ́ fà ìṣó.
Èmi ò lólódì ńlé, èmi ni wọ́n fòlòdì ṣe lójú òde.
Láyé. Labalábá ni wá.
Mo tún fi àsìkò yìí kí wa káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa, Ẹṣin Ọ̀rọ̀.
Àní labalábá tí mo wí.
Níbikíbi tẹ́ ẹ bá ń láǹfààní láti gbọ́ wa.
Labalábá lásán.
Níbikíbi tọ́wọ́jà ìkànnì yìí bá ń fẹ́ dé nílé lóko lódò lẹ́yìn odi.
Labalábá èèyàn ibùn tó bá.
RMA Bàbá Yorùbá náà la tọ́kùn ètò Ẹṣin Ọ̀rọ̀.
Ìyàmú wa lára. Labalábá ni wá o.
Ẹṣin Ọ̀rọ̀ lètò.
Labalábá ni wá.
Ètò lẹ́ṣin ọ̀rọ̀.
Káyé dákun mọ́.
Fún ẹ̀yin tí ẹ bá ń gbọ́ wa fúngbà àkọ́kọ́.
Tó nínú ẹ̀kú o.
Orí ètò Ẹṣin Ọ̀rọ̀ náà lẹ ti ń gbọ́ wa ketekete.
Kó gbé bẹ̀ ṣọlá.
Orí ètò Ẹṣin Ọ̀rọ̀ la ti ń mọ̀wé wá, tà sí yànnàná rẹ̀, tà sí ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ kan àbí òmíràn.
Láyé. Labalábá ni wá.
Òwe lẹ́ṣin ọ̀rọ̀.
Káyé dákun mọ́ fà.
Ọ̀rọ̀ lẹ́ṣin òwe.
Tó nínú ẹ̀kú.
Bọ́rọ̀ bá sọnù, òwe la fi wà.
Ṣọlá. Ọlọ́run. Kó gbé bẹ̀ ṣọlá.
Òwe wa tòní rèé.
Lára. Labalábá ni wá.
Agbójúlógún fi rẹ̀ fóṣìta.
Labalábá ni wá.
Bẹ́ẹ̀ kúkú ni agbójúlógún fi rẹ̀ fóṣìta. Kí leléyìí túmọ̀ sí?
Ẹ̀gún mọ̀ ni.
Kí ni ìtumọ̀ rẹ̀?
Lẹ́tànú. Ẹ̀gún.
Ìyẹn ni pé bí òbí bá ní ogún tí ọmọ wa ń wo ogún náà pé ah, ogún yìí tèmi ni yóò jẹ́.
Láyé. Ẹ̀gún.
Irú nǹkan báyìí ò dáa tó.
Mọ́ fà ìṣó ìyàmú wa lára.
Àgbójúlógún ó fira rẹ̀ fóṣìta.
Ẹ̀gún mọ̀ láyé. Labalábá ni wá.
Èyí tó ti ń dà jù fọ́mọlúàbí ni pé kí ni?
Ìṣó ìyàmú wa lára.
Kó gba ẹ̀kọ́ tó yè kooro lọ́wọ́ àwọn òbí rẹ̀.
Àfìbíṣólò.
Kó náà lè bá a lè dá dúró fúnra rẹ̀ lọ́jọ́ ọ̀la.
Láyé. Ẹ̀gún mọ̀ ni wọ́n.
Kò gbọ́dọ̀ máa wogún àwọn òbí rẹ̀.
Ìyàmú wa lára.
Torí pé ń táwọn ṣiṣẹ́ fún ni.
Láyé.
Òun náà gbọ́dọ̀ ṣiṣẹ́ fún tiẹ̀ àti àwọn ọmọ tiẹ̀ náà tí ń bọ̀ lọ́la.
Mọ́ fà ìṣó ìyàmú.
Agbójúlógún fi rẹ̀ fóṣìta o.
Wọ́n ní kí ló.
Àmọ̀ràn wa fáwọn òbí ni pé
Bàbá wọn ní kí ló rí.
ẹ jẹ́ ká fáwọn ọmọ wa lẹ́kọ̀ọ́ tó yè kooro.
Tó fi wá rú sọ́wọ́.
Ẹ jẹ́ ká fún wọn lẹ́kọ̀ọ́ òwe, ká fún wọn lẹ́kọ̀ọ́ tọ́lọ́run àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Náà sọ fún wa.
Èyí ni ó lè kọ́ wọn tí ó sì lè rọ wọ́n dé èèyàn gidi, irú èèyàn tá a fẹ́.
Òṣùpá wọn sábò dá.
Tí kì í ṣọmọ tí ó wà máa gbójúlógún.
Sábò dá. Wọ́n ló lá.
Bákan náà ẹ̀yin ọmọ, ẹ jẹ́ ká jára mọ́ṣẹ́.
Tó fi wá rú sọ́wọ́.
Àtẹ̀yìn akẹgbẹ́ mi.
Wá ṣàlàyé.
Lọ́kùnrin àti lóbìnrin wa.
Wá ṣàlàyé.
Ẹ jẹ́ ká jára mọ́ṣẹ́.
Balùwẹ̀ ọgbọ́kọ̀.
Ìmọ̀ tá a bá gbà lọ́wọ́ àwọn òbí wa, ẹ̀kọ́ tá a bá kọ́, èyí lógún tiwa o.
Èèyàn mẹ́ta ò ní lè dúró mi.
Kò dáa tó gbogbo ohun tóbi bá ní ká sọ pé a fẹ́ jogún rẹ̀.
Kọ́ ní ká palẹ̀ ògbó.
Ọmọ èèyàn gbọ́dọ̀ ṣiṣẹ́ fún tiẹ̀ ni.
Ọ̀nà owó gan lẹ̀ dá ó gbà tẹ̀ mọ́.
Ní ọ̀pọ̀ ìgbà ẹni bá gbójúlógún ìyà ló máa ń jẹrú wọn.
Bí àárò wọn wá nípa.
Èyí ló já sọ pé agbójúlógún fi rẹ̀ fóṣìta.
Káfí kòkó dé bá.
Tó ẹ má jẹ́ ká gbójúlógún o, ẹ jẹ́ ká jára mọ́ṣẹ́ àpá àtiwá ká ṣiṣẹ́ fún tiwa náà.
Tó ló lágídí.
Òwe wa tòní rèé.
Bóta kété ò lálẹ́.
Àní rí mọ jù báyìí lọ lórí ètò Ẹṣin Ọ̀rọ̀ lónìí. Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ pàdé mi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, RMA Bàbá Yorùbá lórí àkọ́tún ètò Ẹṣin Ọ̀rọ̀.
Kò lè mọ́.
Ó dàbọ̀.
Kò lè mọ́.